ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba wa, ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo. Ọba náà ni ọba tí ó dá ayé àti gbogbo ohun tó wà nínú ẹ̀, látàrí kí a lè bá fi sin ọba náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Gbogbo ohun tí a fẹ́ wá lò tí ìjọsìn yìí ó fi rọrùn, Ọlọ́run ọba àlekè ọlá ó kó tì wá. Ìjọsìn tí Ọlọ́run sì ní ká wá sìn yìí, kò ní ká wá sí òun látàrí pé fẹ́ fìyà fi jẹ wá kọ́, kó lè bá fi kẹ́ wa ni. Ọba tó ṣe léyìí, ọba náà ni a dúpẹ́ fún. Ọba náà ni ó tó wá kọ àkọsílẹ̀ wípé ká ṣẹ́kù ní mùsùlùmí, mùsùlùmí tí ó wà lérí ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ ni fún Ọlọ́run lórí bẹ́ẹ̀. Àdéhùn Ọlọ́run ọba ní pé gbogbo ẹnikẹ́ni tí bá ń dúpẹ́ láyé lérí oore tóun bá ṣe fún òun, ṣe àlékún ẹ̀. Ọba tá a dúpẹ́ fún yìí ni a bẹ̀ ń gbé kó jọjàre, kó wọlá ọpẹ́ wa tí a dú fún eré ohun tí a ń tàtàrí ẹ̀ fi dúpẹ́ fún yìí, kọ́lọ́run kó ṣe àlékún ẹ̀ ní ara ẹnì kọ̀ọ̀kan wa, ní ẹ̀sìn ni, ní ọlá àti ìkẹ́, léyìí tí a mọ̀ àtèyí tá a mọ̀, àtèyí tí a ń fojú rí, àtèyí tí a fojú rí. Ọlá àánú Ọlọ́run ọba náà àti àìpé méjì rẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run ọba àlékiọlá wípé kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún aṣíwájú wa, ẹni tó fi fẹ́ràn wa jùlọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ló gbé gbogbo wàhálà tí ó ṣe lórí àlùmà ń gbé báwo la ṣe jẹ́ Nìkẹ́, báwo la ṣe ní jìyà, tọ̀sán tòru ló fi ń ṣe wàhálà. Orí ẹni ànábì kú sí. Ọlọ́run kó bá wa kí Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere tí wọ́n sin Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀. Kọ́lọ́run kó kẹ́ gbogbo wọn lálùkìyàmà, kó bá wa ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ yìí fún àwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n ró mọ́, tí wọ́n dúró tì í lórí kí ẹ̀sìn Ọlọ́run kó fi máa jẹ́ ẹ̀sìn. Gbogbo wọn pátá wọ́n ti bọ́ sálùkìyàmà. Kọ́lọ́n jẹ́ kí ọ̀run kó dáa fẹ́nìkọ̀ọ̀kan wọn ju ayé wọn lọ. Fi dórí àwọn ẹni tí wọ́n tẹ̀lé wọn lẹ́yìn bẹ́ẹ̀. Ọlọ́run dákun ọwọ́ ìkẹ́ má yọ kó ní ara ẹnì kọ̀ọ̀kan wọn lálùkìyàmà. Àwa náà tí a wá ṣẹ́kù láyé, a ti ń rìn ayé lọ báyìí lẹ́ni tí ó dojúkọ alkiyama. Ọlọ́run dákun abẹ́ má jẹ́ a ṣe ayé lò. Èyí tó bá dà gẹ́gẹ́ bí àṣìṣe nínú ayé wa tí a ń lò lọ yìí, kómi yóò bó ṣe lè kéré tó nínú àṣìṣe àbí ó pọ̀ tó, Ọlọ́run dákun bá wa daṣọ àforíjì ẹ, aṣọ àmójúkúrò ẹ, Ọlọ́run bá wa dáàbò, kó wá tún wa ṣe níbi àwọn àṣìṣe náà, kó jẹ́ ká ríran ní ìríran tí ó lágbára léyìí tí ó ṣokùnfà oríire fún wa láyé nínú sàárè àti ní gbangba alkiyama. Lẹ́yìn eléyìí, a kí àwọn ẹni tí wọ́n ṣe sábà bí ètò yìí báyìí, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí ń pé kí a máa bá àwọn ọmọ ìyá wa, ká máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, léyìí tó jẹ́ sábàbí tí oríire òfin ní kò lára wọn. Àwọn ọmọ náà, Ọlọ́run bá wa dúró tì wọ́n o, kọ́lọ́run kó bá wa lákìísí wọn. Ibi tán gbé dá sí níbi ẹ̀sìn, Ọlọ́run kó ṣe ẹ̀san bẹ̀ ní àdìpèlé. Ibi tán gbé kù sí, Ọlọ́run dákun bá wa tún wọn ṣe, kó ṣe àforíjì fún wọn, kó wá ṣàlékún ọlá àti ọlà fún wọn. Ọba tí ń ṣe àlékún ẹ̀ lẹ́ẹ̀kan náà, jẹ́ ká máa ríran pé tọlọ́run ọba nìkan là á fi ń ṣe àti fi ṣe tìṣù. Aláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run ọba fún àwọn olóòtú tí wọ́n gbé tò yìí báyìí dání, tí wọ́n ń tu ọkọ̀ ẹ̀ lọ, tán fi ń darí gbogbo wa lọ síbi oríire. Àwọn ẹni wa wọ́n jùlọ tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Dr. wa Abdulrahim Shitu Thani. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, Ọlọ́run kó bá wa lákìísí wọn, Ọlọ́run má bọ̀pọ̀ wọn jẹ́ o, nǹkan ní wọn Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ lára lọ́rẹ̀, ọmọ àti ìyàwó àti gbogbo ẹbí látòkè délẹ̀. Ọlọ́run Ọlọ́run àti àìkú méjì rẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba bí báyìí kọjá, bí kọ́lọ́n kó bá wa dúró tí àwọn náà, kọ́lọ́n bá wa fi ìmánu tó tọ́ kó fi kẹ́ wọn jù báyìí lọ, kó wá bu àṣírí wọn láyé, kọ́lọ́n má jẹ́ kán sọ ìsọkísọ o. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ tí ó dì wọ́n mọ́lẹ̀ níwájú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ sọ. Èyí tó ti sọ sẹ́yìn tẹ́lẹ̀ rí, Ọlọ́run kó bá wa ṣàmójúkúrò fún wọn, torí pé kò sẹ́nìkan tó pé láyé náà, àyàfi Ọlọ́run bá nìkan tó dá ayé àti ohun tó wà nínú ẹ̀ nìkan ló pé. Àwa bẹ̀ Ọlọ́run bá fún àwọn àmójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀, gbogbo ohun ni wọ́n ń ṣọ́, àwòrán gbogbo ni wọ́n ń ṣọ́, ń pé ṣó jáde dáadáa, ṣó ṣe é fi hàn, gbogbo gbólóhùn ẹnu wa wọ́n ń ṣọ́, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ṣọ́ jù wọ́n lọ. Abẹ́ Ọlọ́run fáwọn náà, kọ́lọ́run bá wa lákìsí wọn, kọ́lọ́run kó fi wọ́n ní ọkàn balẹ̀, kọ́lọ́run kó bù wọ́n láṣìírí, kọ́lọ́run má jẹ́ kán rí èdè àìyedè nínú ìgbésí ayé wọn. Ìyà ayé Ọlọ́run má jẹ́ wọ́n mọ̀, ìyà sàárè Ọlọ́run má jẹ́ ó kángun sí wọn, gbangba kìyàmọ̀ wọn Ọlọ́run má jẹ́ ó ṣòro. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a máa fi bára wa sọ̀rọ̀ ní òní yìí, òun náà ni ọ̀rọ̀ tí ó rìn lórí iná tí Ọlọ́run ọba tó dá.
Kí làwọn ìròyìn tí ó rò pọ̀ mọ́ iná náà, àti wípé báwo la ṣe gbà tá fi là nínú iná, tá fi ní dọmọ náà, báwo la ṣe gbà? Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí fúnra wa. Iná nínú ẹ̀dá Ọlọ́run ló gbé wà, Ọlọ́run ló dáná, òun gan ló sì dá àlìjánà. Iná àti àlìjánà Ọlọ́run ọba ò dá lásán nítorí nǹkan kan, nítorí pé Ọlọ́run ọba kìí ṣe nǹkan kan lásán. Tọ́lọ́run fi dá iná nítorí àwọn ẹnìkan kan lè bá fi wọnú ẹ̀ ni tí kìí ṣe tàbòsí. Tọ́lọ́run fi dá àlìjánà nítorí àwọn ẹnìkan ni tí wọ́n wọ bẹ̀ ní ti àánú tí kìí ṣe ti mímọ̀ ṣe. Ń já sí pé mímọ̀ ṣe ẹ̀dá kìí mú ní wọ àlìjánà bí ìbá ṣe àánú Ọlọ́run, kódà fi dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wọn bí ń pé iṣẹ́ ẹni ò lè mú ní wọ àlìjánà. Ní rárá o, ọ̀nà gangan lára òun ò lè wọ àlìjánà pẹ̀lú iṣẹ́ ti tòun, illa an yataghammadani Allahu bi rahmatihi. Àyàfi kí Ọlọ́run ọba kó da aṣọ ìkẹ́ kó dáàbò òun nìkan lòun fi wọ àlìjánà. Ànábì sọ eléyìí báyìí lẹ́yìn tí fi ń pè wá sí àkíyèsí kó má já sí pé agbára lé iṣẹ́ tí a ń ṣe láyé pé a mo ṣiṣẹ́ náà bàjẹ́, ó jókòó gan, ó mọ́ gan, ó jókòó ò lè mọ̀, ó mọ́ ò lè mọ̀, nítorí pé mímọ̀ rẹ̀ ń kọ́ ìkọ̀kọ̀ ló wà. Á gbìyànjú ni, a wá bẹ Ọlọ́run kọ́lọ́run kó sọ ìgbìyànjú wa di nǹkan tó tọ́, nǹkan dáadáa ní ọ̀dọ̀ ẹ̀. Iná tọ́lọ́run fẹ́ wá mú àwọn èèyàn wọ̀, Ọlọ́run ò fẹ́ múyàn kan wọ̀ lórí pé òun fẹ́ láti fìyà fi jẹ. Ẹ̀hẹ́ o, Ọlọ́run fẹ́ mú wọ̀ lórí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ṣe láyé náà ni sábàbí ìyà tó fẹ́ jẹ nínú iná náà. Iná Ọlọ́run, inni a'udhu bika min adhabin nar, Allahumma inni a'udhu bika min adhabin nar, Allahumma inni a'udhu bika min adhabin nar, Allahumma inna na'udhu bika min adhabin nar wa ma qarraba ilayha min qawlin wa amal. Iná ò ṣe wọ̀ ló fi máa ń wáyé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà, àwọn àdúrà tí máa ń ṣe ń pè rẹ Ọlọ́run ọba, mò ń fi ẹ́ fi wáyé ìṣọ́ra nípa ìyà iná àti gbogbo ohun tó lè múni wọ̀ lọ́rọ̀ sísọ ni àti iṣẹ́ ṣíṣe. Ń já sí pé ọ̀rọ̀ ńgbà mí a máa múni wọ náà gbére, bó ti já sí pé iṣẹ́ ní kọ́ a máa múni wọ iná gbére. Ọlọ́run ní Al-Qur'an, ó ròyìn iná pípọ̀ ní Al-Qur'an. Wọ́n sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń pé kalla innaha ladha nazza'atan lishawa tad'u man adbara wa tawalla. Ànábì ní ohun táwọn kèfèrí ń rò yìí báyìí kò mà rí bẹ́ẹ̀. Innaha ladha, iná tá ń wí yìí nínú orúkọ tí ń jẹ́ ní ladha, ṣùgbọ́n lára aṣẹ́ tí máa ń ṣe ní kí ni nazza'atan lishawa, bó bá fi ara ba èèyàn báyìí sẹ́ tó fọwọ́ báyàn, gbogbo ohun tí ń jẹ́ àwọ̀ ara ẹ̀ tó fi ń ṣe fáàrí pé òun mọ̀ yáyì òun dáa, yóò sì sọ́ dìdàkudà lẹ́ẹ̀kan náà, yóò ṣì láṣìbolẹ̀.
Ń já sí pé iná òun ní máa ń yí ohun tó dáa, a máa yí padà sí ọwọ́ tí kò dáa mọ́ ní ti ìyà. Ọlọ́run ròyìn ẹ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ní orúkọ iná láyé ní kíni? Lọ́dọ̀. Nínú orúkọ ẹ̀ ní ohun tá a fi bẹ̀rẹ̀ ni pé anar, iná. Nígbàtí Abu Lahab tó yàyàkúyà tán níbi máa fi ara fi ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun pẹ̀lú ìyàwó ẹ̀ Ummu Jamil. Abu Lahab ò ka ànábì kún kankan, kò gbàgbọ́ nínú ẹ̀mí ẹ̀ ń pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìjọ ànábì wa kó wọn jọ tí fi ń jíṣẹ́ Ọlọ́run ọba fún wọn. Nínú àwọn ẹni tó kọ́kọ́ nawọ́ tí ó dá sí ànábì, tó ṣe ìpè fún ànábì, Abu Lahab jẹ́ kan nú ẹ̀. Ihun tó fa sísọ̀kalẹ̀ Suratul Lahab, Suratul Masad, fa sísọ̀kalẹ̀ nìyẹn. Abu Lahab ó gbójúlé ọlá tọ́lọ́hun ṣe fún àti ìkẹ́ tọ́lọ́hun ṣe fún, ó jọ lójú. Ó jẹ́ kó ní ìgbéraga lẹ́mìí léyìí tí fi ń fojú tó kéré fi wà nábì. Ohun tó mú ṣe ohun tó fẹ́ ṣe nìyẹn, àbí ohun tó mú ṣe ohun tó ṣe yọ́nà lọ́hùn òun nìyẹn. Ọlọ́run wá jẹ́ kó yé ń pé kí ni ma aghna anhu maluhu wa ma kasab. Ọlọ́run ní owó tá a fún, ọ̀rọ̀ tá a kó sí ọ̀dọ̀ ẹ̀, gbogbo ohun tó kó jọ, kò sí kan bẹ̀ tí ó rọ̀ lọ́rọ̀ níbi ìyàwó Ọlọ́run. Ma aghna anhu maluhu wa ma kasab. Ló fi ń já sí pé láàrin yẹn, á rí pé ìwúlò owó ṣàǹfààní bẹ̀ mọ́. Gbà tó já sí pọ́ba tó lówó ló kọlù lára ìránṣẹ́ ọba náà. Ọlọ́run wá ní sayasla naran dhata lahab. Ọlọ́run ni yóò wọ iná, iná o, dhata lahab, iná tí ń jò fẹ̀ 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 fẹ̀, jíjò rẹ̀ ńkọ́, wọ́n bá fi hàyàn, ó dẹ́rù bà ní yeye. Kò ṣe é farada, bẹ́ẹ̀ ni kò ṣe é wò tó, ń gbé wíwò ẹ̀sẹ̀ ìdààmú ni. Ń gbé kíyàn wò ná báyìí, wàhálà ńlá ni. Ọlọ́run wá fi ṣe ìlérí fún Abu Lahab. Kò wá sọ wípé òun nìkan ni ó wọ̀, ó ní wa mura'atuhu hammalatal hatab. Ìyàwó ẹ̀ gan lára tí ó jẹ́ni tí ń ràn án lọ́wọ́ níbi ìbàjẹ́ ṣíṣe fún ànábì, òun gan oníṣaláyìí wọ̀. Kọ́lọ́n kó là wá nù náà. Iná tó bá fi hàn yán pé lágbájá, ààyè ẹnìyẹn tálkìyà ọmọ fìdí ẹni pé wàhálà bọ́ ń tọ̀hún, yóò ti máa jẹ ìyà kalẹ̀ kó tó wọ̀. Ìgbà tọ́lọ́run bá ti ń ròyìn àwọn ẹnìkan pé tá bá wọnú sàárè, àti inú sàárè náà ti máa rí ààyè wọn kó tó di pé alkiyama dé. Ọlọ́run sọ sọ́tò Ghafir pé annaru yu'raduna 'alayha ghuduwan wa 'ashiyya. Ọlọ́run ní iná tán fẹ́ wọ̀ lálkìyàmà, àwọn Ọlọ́run á máa gbé àwọn nù sàárè ghuduwan, ní òwúrọ̀ fẹ̀, òwúrọ̀ kùtù, á máa gbé fi hàn wọ́n gbé lábájá dìde kó wáyé títà kìyàmọ́ fi dé, ayé ẹni ẹ máa wò. Wa 'ashiyyan, ọba tún di ìrọ̀lẹ́, wọ́n tún gbé lábájá ndéndé wọ̀kánkán, ayé ẹnu náà nìyẹn tálkìyàmọ́ fi dé. Lẹ́fìrí pé ìmọ̀ fi hàn yẹn sẹ́, ọ dẹ́rù bà ní yéye.
Iná, iná, ọlọ́mọdé àwọ̀ gbogbo iṣẹ́ tí ó mú ni wọ́, Ọlọ́run dákun má jẹ́ á débẹ̀. Èṣù bá ń yá iṣẹ́ náà lójú wa sẹ́, Ọlọ́run kó dákun kó fún wa ní ìríran ká fi mọ̀ pé nǹkan burúkú ni èṣù ń kọ́ wa. Nínú orúkọ iná tó yẹ kíyàn bẹ̀rù fún, kíyàn sá fún, fi débi pé àwọn ẹni tó fẹ́ kó sí díẹ̀ kan ó tó ní ohun tí yẹ kíyàn fi bẹ̀rù dáadáa láti máa ṣe òrò gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe láyé pé irúfẹ́ iṣẹ́ wo ló ń ṣe yìí, ṣé ìṣiṣẹ́ ọmọ náà. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní qu anfusakum wa ahlikum nara waquduha an-nasu wal hijara alayha malaikatun ghiladun shidadun. Ọlọ́run ní qu anfusakum, ẹ lára yín, ẹ kóra yín yọ, ẹ̀yin àtàwọn ẹbí yín kúrò níbi ìyà iná. Báwo? Gbogbo ohun tó bá rí pé Ọlọ́run ọba sọ, ànábì sọ, ẹ mú wá lẹ́ni tí fi ń wá ọ̀nà àbáyọ lẹ́ni pé kò máa wọ̀ náà. Ọlọ́run ní waquduha an-nasu wal hijara. Ehun tí wọ́n fi kó náà yìí, ọmọ èèyàn ni o àti òkúta. Ọmọ ta ni? Ọmọ èèyàn náà fífẹ́ kó náà àti òkúta. Alayha malaikatun ghiladun shidad. Àwọn ẹni tó wá jẹ́ni tó jókòó ń bi iná tí wọ́n mójútó, àwọn màláìkà ni. Oríṣìí wo? Ghiladun shidadun. Àwọn màláìkà tí wọ́n mọ ìbínú bí wọ́n yí rẹ́rìn. Shidadun, wọ́n lè gan. Ìwọ̀n tó wá lágbára náà ọ̀rọ̀ wọn ni kí la ya'suna Allaha ma amarahum. Wọ́n yìí kọ àṣẹ Ọlọ́run ọba sílẹ̀. Wa yaf'aluna ma yu'marun. Ihun tán bá pa wọ́n láṣẹ ni wọ́n ń ṣe gẹ́lẹ́. Ọlọ́run kó lọ́wọ́ kún bí yàrá. Wọ́n ní iná tó bá dal kìyàmà, tó bá ń kóyàn sí, tó ń kó òkúta sí, ọlọ́mọdé bá wọn nípinnu ẹ̀hún. Má jẹ́ ká wọ̀ ọ́nà ká tó wà lìjànà Ọlọ́run. Àwọn náà máa ń pè iṣẹ́ ọwọ́ wa ọ̀dà ní gbangba àti ìkọ̀kọ̀, ṣùgbọ́n kò sí ẹnìkan tó lè tún ní ṣe àfihàn Ọlọ́run. Ọlọ́run kò tún wa ṣe, kọ́lọ́run kò ṣàforíjì fún wa. Ọlọ́run ní ẹ rántí bẹ̀rẹ̀ lórí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọjọ́ lọ́jọ́ náà, ọjọ́ o, yawma naqulu li jahannam halim talat. Ọjọ́ tí àwọn Ọlọ́run ọba tá sọ fún iná jahannama ń pé halim talat, ṣé o ti kú ni? Ẹgbẹ́ èsì tí iná fún wàtàkùl, iná ọmọ wa sọ báyìí, hal min mazid, ṣé nǹkan tún kù nílẹ̀ tẹ́fẹ́ kó wá ni? Ebi ń pa mí o. Ń já sí pé oúnjẹ tí ó máa ń dùn mọ́ náà ni ọmọ èèyàn àti òkúta ń tó fẹ́ jẹ nìyẹn. Chelsea mọ ẹ̀mí ebi bá ń pa, bákan bákan ni ó máa ṣe òtítọ́ fi rí oúnjẹ. Àwọn tó bá wá di ń pé iná bá wá kọ fáàrí pátápátá, tí ń kẹ̀hẹ̀, tí ń ràn, tí ń wú pẹ̀lú agbára, débi pé ohùn iná, ohùn ẹ ní agbára gan. Tó bá fẹ́ mọ̀, súnmọ́ ibi tán ti ń dáná, ṣe bá ń pẹ̀ràn léyá, A sì ń dá iná. Máa gbọ́ bí iná ṣe máa ń dún wùú. Kò jọ bí kí nǹkan máa súfèé. Kì í ṣe ti iná jahannama. Bí ti ẹ̀kọ́. Tó bá wá di pé iná bá wá ń kẹ̀hẹ̀, tí ń fẹ̀, tí ń ràn, ọba mi ọba àlékè ọlá yóò rí pé agbára ẹ̀ ó ti pọ̀ jù. Lọ́lọ́run máa wá ṣe. Ọlọ́run máa ń gbé ẹsẹ̀ ọlá yẹn, yóò gbé sérí iná náà bí kíni, farabalẹ̀, jókòó jẹ́. Allahu Akbar. Ọlọ́run, èyí tó dájú ń pé iṣẹ́ ọmọ àlìjánà a máa ṣe, àmọ́ kọ́ a máa ṣe. Díẹ̀díẹ̀ tá à ń ṣe yìí náà, Ọlọ́run ẹ̀bẹ̀ abẹ́ ò ṣe láti ọgbà lọ́dọ̀ wa, má kọ̀lé wa lọ́wọ́. Ọláàánú ẹ̀ àti àìpé méjì rẹ̀. Ọlọ́run tó ròyìn náà níbòmí látara orúkọ tó sọ pé Saqar. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wa ma adraka ma Saqar. Eré Ànábì, ta ló fi ìmọ̀ ẹ̀ fi mẹ́ ń pé iná Saqaru iná ni? Jẹ́ ń ṣàlàyé fún ẹ dáadáa. Iná yìí o, tá má jùyàn sínú ẹ̀, la tubqi wala tadhar, kì í ṣe nǹkan kan kù lára èèyàn. Bó tilẹ̀ wù kó lágbára tó, bó tilẹ̀ wù kó yáyì tó, bó tilẹ̀ wù kó nípò tó, kó ní ọlá tó, wọ́n bá gbé ẹ sínú ẹ̀, yóò rún ẹ jẹ. Wọn ò ní rí nǹkan kan lára ẹ mọ́. Wala tadhar, wọn ò sì yí jùyàn sínú ẹ̀ kó àfihàn lẹ̀ láì jóyàn. Irọ́ o, náà lè rú ẹ̀ ò lè rí. Àyàfi tó bá ṣe ohun tó yẹ kó ṣe nìkan ló fi ní wọ dépò tó fi mọ̀ bẹ́ẹ̀ ṣàwàdà. Ọlọ́run kó là wá níbi ìyà náà. Ọlọ́run gan wá sọ̀rọ̀ ní wattaqun nara allati waquduha an-nas wal hijara. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ wà láyé, ẹ páyè mi Ọlọ́run ọba, ẹ tẹ̀lé àṣẹ mi tí mo pa yín nínú Al-Qur'an àti èyí tí mo pa yín gbẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kẹ́ wá jìnnà sáwọn nǹkan tí mo ní kẹ́ jìnnà sí, léyìí tí mo sọ ní Al-Qur'an àti èyí tí mo sọ fún Ànábì mi kó sọ fún inú súnà rẹ̀. Iná o, èyí tá a máa ń fọmọ èèyàn fi dá àti òkúta. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kankan ò ṣẹ́kù mọ́ báyìí jama. Tó kọjá ń pé ìjọ òkú ló kàn báyìí nísìn láti ronú wípé báwo la fẹ́ ṣe gbà tá fi lànà ìyá náà. Mo bẹ̀ Ọlọ́run bá àlekí ọlá, gbogbo iṣẹ́ tá à ń ṣe láyé pátá tó jẹ mọ́ ọ̀rọ̀ iná, Ọlọ́run kó ṣí wa lọ́wọ́ ẹ̀, kọ́lọ́run kó wá fọ̀nà fi mọ̀ wá, kó fẹsẹ̀ wá fi rinlẹ̀. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wọ́n bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil izzati wal jalal. Ahmaduhu subhanahu wa ashkuruhu wa asta'inuhu wa astaghfiruhu wa atubu ilayhi wa usalli wa usallim ala rasulillahi al-amin Muhammadin bin Abdillahi وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, ọba tí ó yẹ ká sìn lódodo, ọba alápọ̀nlé, ọba bíi ọba alágbára, ọba tí nǹkan kan ò tì láti ṣe. Gbogbo iṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ìrọ̀rùn ló bá dé. Ẹni Ọlọ́run bá fìyà jẹ ẹni tó gbalẹ̀ ò sí, Ọlọ́run má ṣe wá lẹ́ni ìyà. Ẹni Ọlọ́run bá kẹ́, ẹni tó ní ìyà ló kan náà ọ̀rọ̀ ẹ̀, òun tó ń wò sí, Ọlọ́run má ṣàkẹ́ wa o. Ìkẹ́ tó kẹ́ wa mọ́, à ń fẹ́ àlékún lórí ẹ̀ ní Ọlọ́run, ọláàánú ẹ̀ tàìkú méjì rẹ̀. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad lẹ́ẹ̀kan sí àti gbogbo ará ilé ẹ̀ láwọn ẹni rẹ̀ tí wọ́n sin lọ́wọ́n bá pọ̀lú ẹ̀ àtàwọn sàhábà ní àtòkè délẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di ọjọ́ tí a pàdé Ọlọ́run ọba wa. Ọlọ́run má ṣe ọjọ́ náà ní ọjọ́ ìṣòro fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo èyí tá à ń ṣe tí kò dáa tí ó mú ìṣòro wá ní ọjọ́ náà, Ọlọ́run kó dákun kó fọ̀nà fi mọ̀ wá, kó ṣì wá ní ọwọ́ iṣẹ́ bẹ́ẹ̀, kó wá fi wá sí ọ̀nà tààrà, kó fi ẹsẹ̀ wá fi múlẹ̀ lórí ẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ tó tọ́ ká tó pàdé ọba náà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Iná ò ṣe wọ̀. Ohun tó yẹ kíyàn sá fún nínà. Ẹ jẹ́ ká gbọ́ àwọn ọ̀rọ̀ díẹ̀ kan látẹnu olólùfẹ́ wa, ẹni wájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọ̀rọ̀ tó sọ tó fi ṣàlàyé iná. Ṣé Ànábì lọ́nu sánmà? Ìgbà tó fẹ́ lọ gba ìrun wá, ìgbà tó débẹ̀, wọ́n fi iná fi hàn án, wọ́n fi àlìjánnà hàn. Ha! Ànábì ní iná. Ọlọ́mọ yẹ kíyàn wọ̀ o. Kì í ṣàyè tó yẹ kíyàn wọ̀. Ìgbà tó lọ náà, tó débẹ̀ ló fi wá rí pé àwọn ẹni tó pọ̀ jù nínú iná, àwọn obìnrin ni. Báwo ló ṣe jẹ́ tó fi rí pé àwọn obìnrin ló pọ̀ nínú iná jù? Ànábì wa ń sọ fún àwọn obìnrin yìí pé ẹ pọ̀ lẹ́ni tí ó máa ṣe sàárà gan. Ẹ̀yin obìnrin ẹ máa ṣe sàárà gan. Ń sọ bẹ́ẹ̀ fún wọn níjọ́ náà lọ́hùn, láwọn tó jókòó tì, tí ń ròyìn lílọ tó lọ sínú sánmọ̀ lọ gbàrún wá, tí ń ròyìn ẹ̀ fún wọn. Ó ní ẹ máa ṣe sàárà púpọ̀ ju àwọn obìnrin ní báwí yẹn. Ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ kan tí ò ní kú láéláé fẹ́ni tó ní làákàyè ni o. Ó tún wá sọ wípé ká tún máa tọrọ àforíjì pípọ̀ jù. Èyí sọ bẹ́ẹ̀ fáwọn obìnrin jọ náà lọ́hùn. Kò tọ́ka sí pé ọkùnrin ò ní ṣe sàárà kọ́ o. Bákan náà, ọkùnrin ò ní tọrọ àforíjì kọ́. Ṣùgbọ́n Ànábì sọ sábà ń pé àwọn obìnrin ló pọ̀ nínú iná jù ló fi dojú ọ̀rọ̀ kọ wọn. Sísọ tí wá ń sọ, ń sọ lẹ́ni tí fi ń wọ́nà àbáyọ fún wọn lẹ́ẹ̀kan náà pé nǹkan báyìí ní kẹ́ dìrọ̀ mọ́, kẹ́yìn náà má bàa wà nínú àwọn tó padà wọ iná. Ń já sí pé látòní lọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátá, ẹ má sọ pé kú méjì kéré, ẹ fi ṣe sàrà. Ẹ má sọ pé kú nǹkan kéré, ẹ dákun ẹ fi ṣe sàrà. Ẹ gbé síbi tó yẹ kẹ́ ẹ gbé sí, láyè tí sàrà yẹn ó wà dáadáa ń bẹ̀, tá fi ráǹfààní ẹ̀. Bọ́lọ́run bá ní kọ́kọ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ tí ó dùn fún tó lára àwọn ẹni tó yẹ kó ṣe sàrà fún láyé, ọkàn ló jẹ́. Àbúrò ẹ, má wo ohun tó ṣe fún ẹ, ṣe ohun tó fẹ́ ṣe fún un. Gbogbo èyí tó kù, kódà kó lẹ́mìí àforíjì pẹ̀lú ẹ̀. Bí sàrà ṣíṣe, ẹ máa wá jókòó, ẹ wà nù lé ni. Astaghfirullah wa atubu ilayh. Mi ò sọ mí kó mú tẹ̀síbá dání, fi tẹ̀síbá lẹ̀. Istighfar, èyí tó kó nú ọkàn, kódà lọ wá ìtumọ̀, kí ni ìtumọ̀ astaghfirullah wa atubu ilayh? Ìtumọ̀ ẹni pé kí ni wọ́n gán mọ̀, ó jẹ́wọ́ ń pẹ̀lẹ́ṣẹ̀ nìyẹn.
Ó wá ń tọrọ lọ́dọ̀ ọba tí máa ń foríjì yẹn pé mò ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ ẹ, mo sì ń sá wá bá ẹ nípa àwọn àṣìṣe mi. Kò mọ ní bẹ́ẹ̀ ń já sí pé istighfar yẹn kọ́ yóò máa kó nínú ẹ̀mí ẹ̀. Ànábì ní ohun tó fà á tí mo fi ní kẹ́ máa ṣe bẹ́ẹ̀, ó náà ń rí pé ẹ̀yin lẹ pọ̀ nínú náà jù. Wa qalat imra'atun. Bàtí Ànábì sọ gbólóhùn yìí, ọ̀kan nínú àwọn obìnrin wá sọ báyìí fún Ànábì pé, ma lana, kí ló dé tó fi já sí pé àwọn obìnrin la pọ̀ nínú iná? Ànábì ní nǹkan méjì náà ló fà. Ń já sí pé ẹ̀yin tí obìnrin ti wọ́n àbáyọ. Kí ni kan náà? Ànábì ní takthurna la'an. Ó ní ẹ̀yin obìnrin, ohun tó fà tẹ́ fi pọ̀ nínú náà ni pé ẹ máa ń ṣépè púpọ̀. Ó ṣépè fọ́kọ, ó ṣépè fọ́mọ, ó ṣépè fún rẹ̀. Ní kò fi dá pé tó bá yá sí pé irọ́ ni mo bá ń pa, kó má da fún mi níta ìdálì kìyàmà. Kíkọ́ ìkẹ́bẹ̀. Tó sì já sí pé ó súnmọ́, kó já sí pé irọ́ ló pa, ó gbàgbé. Ibi tí mo lọ ní pé ìmọ̀ wá ṣépè fúnra ẹni yẹn. Mọ́mọ́, ó lè lọ́ṣẹ̀ o. Kọ́dà ó lè dàdọ́, ó bá dẹni tí máa ń sọ pípọ̀ jù sẹ́, wọ́n lè kulli jawadin kabwa. Ẹni tó mọ nǹkan ṣe a máa ṣubú ń gbà míì. Má sọ di ìṣesí ẹ̀, ìrẹ́ obìnrin. Kọ́dà ọkùnrin gan lára, má sọ di ìwà ẹ̀, ìwọ gan lè wọ̀nà torí ẹ̀. Kátó wí, kò ní dá fún yín, kò ní ṣe kíní kan fún yín, kò ní sunwọ̀n fún yín, ẹ ní gbádùn ayé yín bẹ́ẹ̀ ṣe ń dààmú mi. Àì sọ bẹ́ẹ̀. Bọ́kọ ẹ bá jẹ́ ni tí ń ṣìṣe láwọn ibì kan. Ṣe bọ́lọ́hun sọ mí kí ni? Fasbir wa ma sabruka illa billah. Ǹgbà Ọlọ́run sọ fún ànábì, ṣé Ọlọ́run sọ pé ànábì nìkan ni kó ṣe sùúrù ni? Wọ́n bí ń ṣe sùúrù. Inna ma'al usri yusra. Tó bá le lónìí, tó bá dọ̀la yóò rọrùn. Tó bá dọ̀la ṣe kí ni? Yóò rọrùn. Pàápàá jùlọ ǹgbà tá wà lásìkò àdánwò, àsìkò wàhálà, àwa gan ló yẹ ká kófà o. Àti kófà yóò lé oṣù gbéṣù ló mú lé lójú wa. Àìmọ́fẹ́ wá kófà yìí, òun ló wá sọ obìnrin dẹni tí ń bu èpè sínú ilé. Ẹnu ẹ̀ dẹni tó kọ Kùránù sílẹ̀, ó kọ àzùkárù sílẹ̀, ó gba èpè láàyè àtàwọn ọ̀rọ̀ ńlá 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 ńlá. Wọ́n kọ́ mi, ó rí ibú bẹ̀rẹ̀ fún látòní lọ. Gbogbo wàhálà tí mo ṣe, ìyà tí mo jẹ pẹ̀lú ẹ̀, mo ṣe sùúrù kankan, wàá gbóbìnrin wá ká mi mọ́lé nísìn. Ọlọ́run bá kọ obìnrin mọ́ ọkọ ẹ̀. Agbára tiẹ̀ ò lè sọ pé kó má fẹ́ ẹ̀. Bó ṣe lè wù kó lẹ tó, bó ṣe lè wù kó jọ́dẹ̀ tó, bó ṣe lè wù kó jápà tó, bọ́lọ́run bá kọ ọmọ láyé, wàláhì yóò fẹ́. Kí ni ohun tó dáa tó wí pé ọkọ ẹ fẹ́ fẹ́ yàwó kejì, ó wá fi ti Islam fi bá ṣe. Ó ṣe sùúrù pẹ̀lú ẹ̀, ó gbà á mára lẹ́ni tí ń ran kan oore ńlá kan níwájú Ọlọ́run ọba. Torí Ọlọ́run a máa gbé àdánwò obìnrin gbabẹ̀ ńgbà mí, gbé kí ni ó ṣe sí. Èyí tó fi á ṣe ńkọ́, àtiwọ́ àti ọmọbìnrin tó ń gbé bọ̀ náà kò ní da fẹ́yìn méjèèjì. Ìmọ̀ mú ìyàwó náà. Ǹjẹ́ látòní lọ, ká yọ kó náà ọ̀rọ̀ wa. Kódà ìyá mi, Ọlọ́run ti kọ àkọọ́lẹ̀ wípé olóríire ni látara àwọn ọmọ tó bí. Ṣùgbọ́n ìpè ẹnu ẹ̀, ó sọ dẹni tí ò gbádùn mọ́ tí tó fi kó láyé. Ha, ọmọ yìí, gbogbo ìyà tí mo jẹ lérí ẹ̀, kò ní sunwọ̀n fún ẹ, kò ní dáa fún ẹ, ọmọ ṣe bẹ́ẹ̀ fún ẹ, èpè ló ń ṣe. Wà nínú ti èrè kí lórí? Má sọ ọmọ. Iṣẹ́ àwọn obìnrin, àwọn ìyá nìyẹn.
Ìgbà tọ́mọ ẹ fẹ́ yàwó tíyàwó ò jẹ́ kí ọmọ kó rí ẹ, máa ń pé ò tí ì ṣetán nìyẹn, sùúrù ẹ tó gbé kù. Wọ́n kàn mọ̀ pé ibi tó ń lọ láyé ó débẹ̀. Kí ló sọ fún ẹ wípé ọmọ rẹ ò lè yí padà mọ́ lábẹ́ àdúrà tó bá ń ṣe mí kọ́lọ́n jẹ́ kó ríran? Lóòótọ́ ọkùnrin mi máa ń ṣe nǹkan gbé wálé ńgbà míì, ológun ló gbé wálé. Wo lè òkú máa bo ìjáàbù tó máa ṣe kíní kan tó ìgbàgbé ọ̀gbé ìjáàbù tí ń wọ̀, ògùn ní fi ṣe gbogbo ìṣẹ̀mí ayé ẹ̀, yóò wá kọjú ọmọ kó lọ́dọ̀ ìyẹ́ àti bàbá ẹ̀. Ìyẹ́ ó wá ní ọmọ tí mo da ẹ̀jẹ̀ lé lórí, mo fún lọ́yàn mu. Ha! Òun náà wá ṣẹ́jọ́ ọmọ ni. Ọmọ tí wọ́n sè lójú tó tún ríran mọ́. Ṣọmọ yẹn ló yẹ kó ṣépè fún ni àbí kó ṣàdúrà kọ́lọ́hún kó tó kó nǹkan tó wà? Ọmọ tó ti wà nù dààmú wàhálà tẹ́lẹ̀ rí, ó tún wá fèpè ránṣẹ́ sí. Èpè tó fi ránṣẹ́ ó wá já ibi iṣẹ́ bàjẹ́ fọmọ, ọmọ òrí bó ṣe bá ṣe mọ́. Kí lè rí ẹ ń bẹ̀ nísìn? Eribu wa ń kọ́ eribu. Ìyá ò gbádùn ayé ẹ̀ mọ́ nìyẹn. Gbogbo àwa tá a ṣe pátá, ká lọ kún fádùá gidi padà lérí àwọn ọmọ náà. Èyí ni kò tán síbẹ̀, bó ṣe wá ṣe yẹn sábàbí ní tó tún fi wọnú lálùkìyámọ̀. Tí náà ṣe wọ̀, Ọlọ́run kó là wá ńbẹ̀. Nǹkan ẹlẹ́kejì lẹ́yìn èpè tá a máa ń ṣẹ́, tòrọ̀rọ̀ pọ̀ mẹ́. Watakfurna al-ashira. Èyí tó pọ̀ jù nínú obìnrin láyé léyìí tó ṣokùnfà tán fi wọná. Wọn yìí mọ ìkẹ́ tọkọ bá ṣe fún wọn pé, "Ah, ọkọ mi, ẹ̀hẹ́ o, ó ṣe púpọ̀. Ọkùnrin ni ẹ. Èèyàn ò lè ṣe kó ṣe tán, yóò kù síbì kan. Ọlọ́run bá mi san yín lẹ́san rẹ̀." Kò wọ́pọ̀ ní obìnrin láyé. Nǹkan méjì sì kọ́ o. Ọ̀pọ̀ obìnrin tí à ń fẹ́, kí lẹ̀kọ́ tí wọ́n kọ́ nílé wọn kó tó wá? Ta ló bí? Ẹ̀kọ́ wo ló gbà? Lórí gbọ́nú sínú ìjì ni. Wọ́n kọ́ gan wá gbọ́ pọ̀ lọ síbẹ̀ pé, "Ah, òun ti rí ìyàwó fẹ́." Irọ́ o, iṣẹ́ kù lọ́dọ̀ ọkọ gan tó fi ran ìyàwó yẹn lọ́wọ́. Ìjẹ́ sábàbí méjì yìí báyìí ńkọ́, òun ló ṣokùnfà táwọn obìnrin fi pọ̀ nínú iná. Rírí tánábì wá rí wọn, ó ṣe nǹkan fánábì ńjọ́ náà. Kọ́lọ́n kò kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìròyìn fún wa nípa iná tọ́lọ́run bá tó dá kalẹ̀ yìí pé iná náà jíjìn rẹ̀ sẹ́ kìí ṣe kèrémí, kìí ṣe nǹkan tí ó kéré púpọ̀. Ìgbà tán fẹ́ mọ jíjìn iná, òkúta náà jù sínú iná. Níjọ́ tí ìrìn tí ìrìn tí ń pé 70 ans, 70 ọdún ló ṣẹ̀ṣẹ̀ wá dé sàlẹ̀ náà, jíjìn ẹ̀ nìyẹn. Tó sì já sí pé láti ìbẹ̀rẹ̀ ibi tó gbé bẹ̀rẹ̀ kó tó jòdè fi dé ìsàlẹ̀ ńkọ́, kìkìdá gbígbóná ni. Ṣẹlẹ̀ mi kò yẹ kíyàn wọ̀. Jíjìn ẹ̀ nìyẹn. Kí wá ní agbára tí ó wà fún iná? Ànábì ṣàlàyé ẹ̀ ń pé agbára iná. Ànábì, narukum hadhihi allati yuqad aw yuqidu ibna Adam 70 juz'an. Ànábì ní iná yín tẹ̀ ń dá láyé yẹn, èyí tá ń dá láyé, agbára tí iná ayé ní, ǹgbà wọ́n pín agbára iná kìyámà tán pín sọ́nà 70. Agbára ọyọ̀ kan nínú 70 náà, òun lèyí tí àwa ń lò láyé fi dáná tà ń dá yẹn. Tá lè wá ní kùrájì tó ní ìgboyà akin pé òun fẹ́ tí ọwọ́ bọnú náà ayé, mú ṣáná kó dán wò, ó rí pé ò lè kápá ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, fún délé ká sá fún iná pẹ̀lú iṣẹ́ wa. Kí ni ohun tí ó wá jẹ́ àwọn iṣẹ́ nísìn tá a fi là kónú náà? Àkọ́kọ́, má rìn jìnnà, kọ́kọ́ béèrè ẹlẹ́rìí náà pé kí ni, nítorí kí náà fi dá ẹ̀. Béèrè bẹ́ẹ̀ tó bá ń wọ́nà àbáyọ. Èsì náà ni pé wọ́n dá ẹ nítorí ìjọsìn.
Ìjọsìn wa bẹ̀rẹ̀ níbo? Al-imanu billah. Ọ̀n láti nígbàgbọ́ nínú ẹ̀mí ẹ̀ ń pé ẹnìkan wà tọgbọlọ̀ sìn lódodo, tọkàntọkàn, ti làákàyè ti làákàyè àti gbogbo ara, ní ẹ̀sìn tó tọ́, tó fẹ́ gbọ́ kẹfẹ́ nìkan kan mọ́ láyé. Ọlọ́run kó kọ́ mọ̀ kọ́yàn máa ṣe, àmọ́ a ṣe á gbìyànjú ẹ̀ láfèrè ṣẹ́ríkì ní ẹ̀kọ́ ìmọ̀láyà kúnnú iná. Kódà bá ti lẹ́kọ́ níbi iṣẹ́ tó fẹ́ ṣe fi wọná, èyí tó kù dídí rọrùn. Ó sì nígbàgbọ́ sí àwọn màláíkà pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n, wọn kì í ṣe ọmọ Ọlọ́run. Èyí tá ń kó káàkiri àrá sán kìíní kankan kan àrá tá ń bọ́ Ṣàngó kò jẹ́ mọ́ra wọn. Bákan náà, ó ní ìgbàgbọ́ sí àwọn òjíṣẹ́ Ọlọ́run látòkè délẹ̀ wọn, bẹ̀rẹ̀ lórí baba ńlá wa ànábì Adam fìdórí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Má sọ pé Isa àti Musa kìí ṣe ànábì wa, tó bá dán wò ó yìí ṣe mùsùlùmí mọ́ o. Ìgbàgbọ́ tiwa sí Musa àti Isa kìí kò gbọ́dọ̀ jẹ́ ẹgbẹ́ pẹ̀lú ìgbàgbọ́ tí àwọn ẹni tán sọ ń pé àwọn nígbàgbọ́ sí yẹn. Èhé o, àbá làwọn ń dá, wọn nígbàgbọ́ sí tòótọ́. Tán bá nígbàgbọ́ sí tòótọ́ ní gbogbo pátá ló ṣe Islam. Bí yẹn bá nígbàgbọ́ bẹ́ẹ̀, a máa làyàn kó nu iná Ọlọ́run, torí pé Ọlọ́run bá nífẹ̀ẹ́ mi ká ṣe bẹ́ẹ̀. Yẹn bó ń tá à ń sọ yí báyìí nǹkan à ń ṣe fi ń wá ìyọ́nú Ọlọ́run ọba ní. Ọlọ́run bá yọ́nú sí, ó ṣe fẹ́ wọná, kò lè wọná, torí pé Ọlọ́run bá ìṣọba alábòsí. A sì wá nígbàgbọ́ sí àwọn tírà tí wọ́n sọ̀kalẹ̀ pátá látòkè délẹ̀. A wá jẹ́ kó yé wa nú agbárí wa wípé gbogbo tírà tọ́lọ́run sọ̀kalẹ̀ pátá, èyí tó bá lòdì sí Qur'an á bè kalẹ̀. Nítorí pé kí ni Qur'an ńkọ́, òun ni tírà gbẹ̀yìn tí wọ́n sọ̀kalẹ̀. Gbogbo ohun tó bá jófin ń bẹ̀ ó di lílò. Èyí tó bá takò náà tírà tó kù ńkọ́, á gbé kalẹ̀, àgbọ̀lọ̀ ló mọ́. Tá sì nígbàgbọ́ sí ọjọ́ ìgbẹ̀yìn, máa nínú ẹ̀mí ẹ̀bí kí níjọ́ kan wà fẹ́ dúró wájú Ọlọ́run, fẹ́ ṣírò iṣẹ́, fẹ́ ṣírò iṣẹ́ lílé gbogbo iṣẹ́ tó bá ṣe lẹ́ẹ̀kọ̀kan. Torí gbà mí máa ń wà kò yọ nǹkan sílẹ̀ o, ó máa ṣàìdá báyìí, nǹkan náà ó sì bọ́ lójúmọ́lẹ̀, ò ní ríran, ó tún máa ṣagídí sérí ẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ kíyàn náwọn ẹni rí lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n bá ń sọ, tán máa insiste, tán máa tẹ̀síwájú. Ẹlòmíì wà láyé ohun tó pa nìyẹn pé jẹ́ pọ̀lọ́ ọ̀rọ̀ tó dáa, ṣùgbọ́n ẹlòmíì ò nọ́rọ̀ rí lẹ́nu, ọ̀nà gbọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ó máa ní máa tẹ̀síwájú lérí ẹ̀ ló máa gbọ́ lẹ́nu wọn. Ẹ̀rí ọ̀ní láti máa rántí ọjọ́ gbẹ̀yìn pẹ̀lú gbogbo ohun tó bá ń ṣe pátá látòkè délẹ̀. Ọlọ́run bá ní kẹ́ni kó wà lẹ́gbẹ̀ẹ́ tí ń sọ lọ́dún sí kankan, ẹ wà ká tí mo ṣe yóò dáa, mo ṣe débẹ̀, iṣẹ́ èṣù ni. Rántí ọjọ́ gbẹ̀yìn, fẹ́ ṣèrò ṣe lọ́kìyàmá. Wa amma man khafa maqama rabbihi wa naha an-nafsa 'anil hawa fa innal jannata hiya al-ma'wa. Ẹ̀rọ létí ẹ̀. Ó sì nígbàgbọ́ sí kádàrá, èyí tó dáa tó wù ẹ́ ń bẹ̀ tó tẹ́ ẹ lọ́rùn àti èyí tí kò tẹ́ ẹ lọ́rùn, gbogbo ẹ̀ pátá oore ni. Ẹ̀dá ò mọ̀ nǹkan kan, aláìmọ̀ ni wá. Tiẹ̀ níbi kíni? Istislamu lillah, Islam tam, jùlọ ẹlẹ́fọ́ Ọlọ́run pátá. Àwọn tó kọ ẹ kó nu ìyá náà òun nìyẹn. Ọlọ́run, mo bẹ̀ fúnra mi lọ́tọ̀ gédéǹgbé, mo wá bẹ̀ fáwọn ẹbí mi látòkò délẹ̀ gédéǹgbé, níyàwó àtàwọn ọmọ àtẹbí ńlá àti gbogbo àwọn ará ọ̀rẹ́ àtọmọ kí òun àtàwọn àfáà lọ́dọ̀ mi àti gbogbo àyè náà lágbàáyé. Ọlọ́run dákun, má jẹ́ á mọ ìyà iná. Gbogbo ohun tó sún wa débẹ̀, Ọlọ́run kó là wá kó mẹ́. Ẹlòmíràn máa wọ́n gbà mí bí kí wọ́n máa lè jẹ́ náà máa lè jẹ́ pẹ̀lú iṣẹ́ tí ń ṣe. Àwọn ibì kan wà tó ti há sí tí kò mọ̀, tó fà máa yẹ iṣẹ́ òun gbogbo gbà. Wọ́n máa rí rẹ̀ ń pò ń mọ́ òun dà, òun wà pàfẹ́ níbi àwọn kankan, kó wá gbé ẹ máa wá sọ pé òun wà dáadáa, tó sì já sí pé àwọn ibì kan wà tó há sí tọ́lọ́run lè mú ẹ mọ́ bẹ́ẹ̀ tó fi wọ̀ náà Ọlọ́run. Ọ̀rọ̀ ayé náà kò yé wa. Ọlọ́run dákun fọ̀nà mọ̀ wá títa fi kó láyé náà. Ọlọ́run Ọlọ́run àtàìkú méjì rẹ̀. Tó bá wá ṣe léyìn bù ṣe gbogbo iṣẹ́ tó bá ṣe sẹ́ mọ̀ wọ́n o, Gbìyànjú ẹ̀ ń pé ǹjẹ́ ó wà nù iṣẹ́ tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad? Ǹjẹ́ ó wà nù súnà ti Ànábì wa Muhammad? Yóò lẹ́ẹ̀kún nìyà Ọlọ́run. Bákan náà, má fi ìrun ṣeré mọ́. Wọn náà wo ìrun tó fẹ́ kí ìṣẹ́jú mélòó ló gbà lọ́dọ̀ ẹ̀. Má fi ìrun ṣeré mọ́. Bá gbọ́ pọ́n pèrún sí mọ́sálásí, wá gbìyànjú máa tún ìrun kọ́ ní gbogbo ìgbà ń pé báwo la ṣe kírun gbà. Má sọ pé ó ti da kìíní kan, máa tún kọ́ gbogbo gbà, máa tún wá sí gbọ́, máa tún máa fà kó máa tún ẹ̀ ṣe lérí ẹ̀. Pàápàá jùlọ ìkírun pẹ̀lú ọkàn pé ọkàn mi wà mẹ́. Ẹ̀rí ìmọ̀ràn yàn lọ́wọ́ gan-an tí ìrun yẹn fi ní àlàáfíà. Ọkàn ẹ̀ wà mẹ́ báwo. Ìmọ̀ kírun bí ìgbà ń pé ó wà níwájú Ọlọ́run ọba báyìí, Ọlọ́run bá ń rí ẹ̀. Bẹ́ẹ̀ kọ́, ìkírun pé bí n bá bọ́lọ́run bá rí mi, àhá, Ọlọ́run mo rí pọ̀ láwọn àmì kan. Ìmọ̀ kírun bẹ́ẹ̀ ó dá púpọ̀ jù. Zaka ó di wàhálà lénìí. A lè gbówó lọ, gbogbo ohun tá à ń kójọ táfẹ́ zaka nínú ẹ̀, ǹjẹ́ tá a bá kù ǹjẹ́ a lè gbé lọ? Wàláhì a lè gbé lọ. Ẹ́ a lè gbé lọ. Ẹlòmíì kí owó mọ́lé, ó jọ tún tòsí kó wọn rówó wọn tí kankan, wọ́n ta owó pọ̀ mọ́, wọ́n ta ilé pọ̀ mọ́ owó. Ẹni wọ́n fẹ́ túlé kọ́ fọ́lé, ó rówó tó fi parí ilé tó tún mọ náwó lọ títí lọ láyéláyé. Kò yọ zaka rí o. Ó lè yọ zaka nínú owó tọ́lọ́run bá fún ẹ kó jìyà. Ó rí pé tó bá yọ zaka tó wẹ̀ mọ́sẹ́, ńjọ́ tí ẹ̀kan bá lọ kọlu owó ẹ̀ tó ẹ̀ ń pèlú àlìkìyàmọ̀ kalẹ̀ fún ẹ fi kùn ní pé kí àlìjánnà kó ga sí. Ọlọ́run kọ́ ẹnì kọ̀ọ̀kan àmọ́ ṣe. Ó gbàwẹ̀ Ramadan bá ṣe gbà wá lọ, ó sì ṣe hajj, àwọn kan yẹn mọ́lá yẹn kó nu ìyà iná. Wa ada'ul amana. Tó má fi nǹkan fi ṣú ẹ, wọ́n jàǹbá nǹkan náà. Tó bá jàǹbá ẹ̀, dá nǹkan náà padà fún onítọ̀hún. Kó tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀. Tó bá sọ pé wọ́n fẹ́ foríjì ẹ̀ ní sìkò filẹ̀, kò sẹ́ni tó pé láyé, Ọlọ́run nìkan ló pé. Ìyá àti bàbá ẹ̀, má fojú wọn fi rè mọ́ wọn, kó tọ́jú wọn dáadáa. Ọ̀rọ̀ yìí yé yín jù mí lọ. Ẹbí ẹ̀, so ẹbí pọ̀ dáadáa, kì í ṣe ti eégún tògùn. Ayé o. Gbọ̀nà ibi tọ́lọ́run ní ká gbà ká fi so ẹbí pọ̀. Jẹ́ kí wọ́n rí àmì ẹ lára ẹbí ẹ̀ ń pò sàmì eré sí wọn lára níbi nínáwó fún wọn, ìwà rẹ̀, ìwà ọmọlúwàbí. Kò wá ṣàánú gan fáwọn ọmọ èèyàn kán mẹ́lá láàánú. Kò ṣàánú fáwọn ẹranko gan, kẹ́ranko bá rí ẹ kó fà mọ́ ẹ, kó má sá fún ẹ. Àwọn ọmọ òrukàn, ọ̀dọ̀ wọ̀nyí pẹ̀lú wọn. Ẹ má ṣe bí pẹ̀lú wọn mọ́. Kódà ibi tí bí ń gbà fi dọ́dọ̀ ọmọ òrukàn lónìí sẹ́, lọ́dọ̀ ẹ̀gbọ́n òkú, àbúrò òkú làwọn ọmọ òrukàn ti ń kọ́ àgbákò lé ní àwọn ẹbí òkú. Ọlọ́run kó là wá kó nu aburú yìí. Àwọn kan tó kọ ayẹkú nínú Ọlọ́run bá nìyẹn. Àwọn aláìní ká fún wọn jẹ. Ká ṣàpọ́nlé àwọn àlejò. A rí bó ṣe yẹ kó wà fún wa nínú ìgbésí ayé wa ni. Gbogbo ẹni tó bá le fúnṣẹ́ káwọ́ náà pé báwo ló ṣe rọ̀ fún gbà. Ká mọ sáré ẹ̀. Kódà kó já sí pé ààrẹ ṣiṣẹ́, àmọ́ ká sáré ẹ̀. Ó ṣe pàtàkì. Má wá fi Qur'an kíkà fi ṣe inú ìgbésí ayé ẹ̀ mọ́. Ayé o. Má ka Qur'an pípọ̀. Ó rí ìgbàlà nínú ìyà Ọlọ́run ba. Ó rí kí Ọlọ́run bá gan kó tó kó láyé. Ní program pẹ̀lú Qur'an, kò ládéhùn pẹ̀lú ẹ̀, bóun fẹ́ fi ṣeré mọ́. Mọ́ wàrà tọ́lọ́run bá dá pẹ̀lú ẹ̀. Èyí tá a fi wá palẹ̀ mẹ́ẹ̀kún lẹ̀. Má ṣàdúrà gan. Má ṣàdúrà gan pé Allahumma ya muqallibal qulub thabbit qalbi ala dinik. Allahumma inni as'aluka husnal khatima. Allahumma arzuqni tawbatan nasuhatan qabla al-maut. Má ṣe gan. Allahumma inni as'aluka al-mu'afat fi dunya wal akhirah. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Astaghfirullah wa atubu ilayh. Jẹ́ kó pọ̀ gan nínú ìgbésí ayé ẹ̀. Kò mọ̀ wá ṣe sàrà dáadáa bá ń ka Qur'an. Sàrà kì í ṣe pé Qur'an tó fẹ́ sọ̀kalẹ̀ ó ní sàrà kọ bẹ́ẹ̀ kọ́ mọ̀ ń lọ pẹ̀lú ẹ̀ o. Sàrà ọ̀tọ̀, Qur'an ọ̀tọ̀. Àwọn àwẹ̀ jeudi, lundi, 13, 14, 15, má fi ṣeré o.
Sítù Shawwal tí wọ́n ní kíní kankan gba sítù Shawwal ẹ̀ o. Rí ọgbẹ́ bá wà fún ẹ kò gbà o, ó ṣe kókó. Àwọn nǹkan gbó ní kó máa ṣàjọ lẹ́ni tí ó sì gbé ikhlas tó tọ́ sí díẹ̀ pé lillahi rabbil alamin. Gbogbo ohun tó ń ṣe yìí báyìí, Ọlọ́run bá nìkan lòun ṣe fún òun, ọ̀dẹ́ nìkan kan pọ̀ mọ́ Ọlọ́run bá nínú ẹ̀mí ní tòun fún náà kan tí wọ́n ṣe. Tó bá rí pé ṣòfin àlù ẹ̀ sálímọ́ sọ a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run abẹ àfààní ẹ̀bẹ̀ iná ọlọ́mọdé àwọ̀ Ọlọ́run kó là wá kó nu ìyà iná. Gbogbo ohun tá a ṣe tá a fi là kó nu ìyà iná náà, Ọlọ́run dákun kó fún wa ní ìlàhámù ẹ̀, kó wá ṣe nírọ̀rùn fún wa, ká sì rí gbàrà tó tọ̀ gbòdùnpá kó láyé. Wala la hawla wala quwwata illa billah. Ọlọ́run ló mẹ́nu ẹ̀hún, Ọlọ́run ló mẹ́nu ẹ̀hún, mọ́ṣọ́lọ́mọ náà. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.